You don come again. Why na? Why na?
Mi ò mọ nọ́mbà yìí.
Ẹ hello sir.
Hello.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ta ni o?
Ẹ yes sir, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé iléeṣẹ́ afúnimáwòbẹ̀ ló ń pè yín sà.
Afúnimáwòbẹ̀.
Ẹ wọ́n ka orúkọ yín mọ́ àwọn tó ń fẹ́ ṣe lóore, wọ́n fẹ́ fún yín ní 100,000.
Mo máa sóríire. Ẹ kà mí kúnú àwọn tẹ máa fún ní 100,000. Ah, oríire tèmi náà ti dé lóhùn, màá dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe máa gbowó náà lélẹ̀, ẹ máa ní láti send 10,000 sí wa, a máa send account number sí yín, so ẹ máa forward 10,000 sí wa, a dẹ̀ máa deliver 100,000 yẹn sí yín padà.
Ẹ ti bọ̀rọ̀ jẹ́ o. Èmi ò ní 10,000 lọ́wọ́, oníbàárà ni mí.
Ah, no, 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 eléyìí ò ń ṣe scam, ṣé rí, legit ni, tẹ́yìn bá ti ń forward 10,000 yẹn.
Àrò oníbàárà mo fẹ́ kó 10,000. Ṣé àmúre tẹ máa ṣe fún mi ni? Ẹ dákun, ẹ dákun. Ìṣe ni kẹ́ ẹ yọ 10,000 owó yẹn kẹ́ fún mi ní 90,000.
No, èmi ò ní di 10,000, àwa máa ń ṣoore tán ni, ẹ kàn forward 10,000 yẹn sí wa, a dẹ̀ máa deliver 100,000 yẹn sí yín.
Ah, tẹ́ ẹ bá ti lè ṣe yẹn fún mi, a jẹ́ pé ẹ ṣe mí lóore nìyẹn o.
Ẹ sáà.
Ẹ bá tiẹ̀ máa rí ẹ̀gẹ́ máa gbárọ̀, ayé yín ò ní dá.
Wọ́n máa ti kọ́ tìkẹ́. Àwọn gan já, ṣé ni mo rò pé àwọn fẹ́ gbé wọn ní handicap.
Tó bèmí lè fẹ́ gbà tó ń gbó oníbàárà ni. Náà gbó oníbàárà, oníbàárà tèmi ò náwó lọ́wọ́. Ẹ̀kọ́ wẹ́kọ̀ ń wò mí ni èmi jẹ́ pé ìgbàkangbàkan lèmi náà, àwọn olùṣàbúrò lórí burúkú kò ní dáa fún yín. Wọ́n tún fẹ́ gbàrú tèmi, ayé yín ò ní dáa. Èmi olòṣì burúkú dédé, àwọn á sí èrè olórí burúkú máa gbárọ̀, kò ní yẹ yín.